The human attitudes, which include massive deforestation and other illegal engagements, have inhibited forest preservation and consequently having negative effects on human and economic development. It is on this premise that the Ekiti State government provided 10 hectares of land for the realization of the initiative. The minister, who was represented by Director of Forestry of the Federation, Mr. Philip Bankole, said the need for massive reforestation, strengthening forestry law, as well as massive campaign against acts inimical to the nation's forestry by rural and urban dwellers has become imperative.
It's a reawakening of our consciousness for the need to conserve our forest. We should all embark on tree planting for the survival of our nation.
National Chairman, Processed Wood Producers and Marketers Association of Nigeria, Mr. Ademola Oyaleke, and his counterpart, Chief Ibitayo Omotoye, National Chairman, Tropical Wood Exporters Association of Nigeria, identified the importance of preserving the nation's forestry, adding that aside massive campaign against deforestation, the body also engages in grassroots campaigns against illegal related acts affecting afforestation.
We observe nobody is interested of doing an afforestation anymore. We love to be embarking on afforestation of Cut One, Plant Three.
New commitment to invest in tomorrow and embrace the Cut One, Plant Three and do your part to make Nigeria the place of choice to live.
With the collaborations with the state government and all the stakeholders, you will be able to combat and caution the cultures of burning wood prematurely.
Ekiti State government gave assurance that government will always embrace initiatives that will promote afforestation in the state. Stakeholders believe that planting of trees will restore our degrading forest ecosystems across the country. From Ado-Ekiti, Abiola Ogunmoyela, NTA News. Àwọn ìṣe ọmọ ènìyàn bíi gígé igi nígbó láì fi ìmíì rọ́pò rẹ̀ àtàwọn ìwà míì tí kò bófin mu tó ti ń kó egbò ẹ̀yìn bá ìlàkàkà àti dáàbò bo àwọn igbó, léyìí tó sì ń ní ipa tí kò dára tó lórí ìdàgbàsókè ọmọ ènìyàn àti ọrọ̀ ajé. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkìtì ó pèsè hẹ́kítà 10 láti gbin igi. Mínísítà náà tí olùdarí lẹ́ka igbó ọba Ọ̀gbẹ́ni Philip Bankole ṣojú fún sọ wípé ó ṣe pàtàkì láti bẹ̀rẹ̀ sí ní gbin igi lọ́pọ̀ yanturu, kí wọ́n sì túbọ̀ mú àwọn òfin ọ̀rọ̀ igbó lọ́kùnkúndùn àti kí wọ́n bẹ̀rẹ̀ ìlanilọ́yẹ̀ létè àti fòpin sí àwọn ìṣe tó ń kó egbò ẹ̀yìn bá dídáàbòbò igbó lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ láàrin àwọn ènìyàn ìgbèríko.
Igi ṣe pàtàkì, igbó wa ṣe pàtàkì, torí pé igbó nínú igbó wa láti rí oríṣiríṣi. Ó ní láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ó ṣe pàtàkì láti tọ́jú igbó wa àti láti túbọ̀ máa gbingi, torí tá a bá gbingi, bá a ṣe ń gégi lójoojúmọ́ tí igbó yẹn ń lọ, ìnira ni fún àwọn ọmọ wa lẹ́yìn wa ọ̀la.
Alága ẹgbẹ́ àwọn tó ń ṣe igi lọ́jọ̀ tí wọ́n sì ń tà lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Adémọ́lá Ọ̀yálékè, àti alága ẹgbẹ́ àwọn tó ń kó igi lọ sí òkè òkun, Olóyè Ìbítáyọ̀ Ọmọ́tóyè, sọ pàtàkì dídáàbòbò igbó lórílẹ̀‐èdè yìí. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé yàtọ̀ sí líla àwọn ará ìlú lọ́yẹ̀ nípa ewu tó wà nínú gígé igi lọ́nà àìtọ́, àwọn ẹgbẹ́ náà tún máa ń la àwọn ènìyàn ìgbèríko lọ́yẹ̀ nípa àwọn ìwà tí ò bófin mu tó ní ipa lórí gbíngbin igi.
A wò wípé igi gbígbìn nìkan ni ó lè tán ìṣòro climate change. Igi gbígbìn nìkan ni ó lè tán ìṣòro deforestation. Igi gbígbìn nìkan ni ó lè tán ìṣòro àwọn àǹfààní tí igi yẹ kó ṣe fún wa. A dẹ̀ rí wípé àwọn èèyàn kọ bí ara tó dára sí àti máa gbin igi mọ́. So ìdí èyí bẹ́ẹ̀ ìjọba ò kọ bí ara tó dára láti máa gbin igi mọ́. A rí i pé igi ń tán gbó, ìyẹn ló jẹ́ ká wò ló jẹ́ ká gùn lé àti máa gbin igi. A bẹ̀rẹ̀ láti máa gbin igi ní Èkìtì State, à ń lọ sí Ogun State.
Ìjọba ìpínlẹ̀ Èkìtì fi ìdánilójú múlẹ̀ wípé ìjọba yóò gba àwọn ètò tí yóò mú kí gbíngbin igi nípìnlẹ̀ yìí ó dàgbàsókè láàyè. Àwọn tọ́rọ̀ kàn gbogbo gbàgbọ́ wípé gbíngbin igi yóò dá bí àwọn igbó káàkiri orílẹ̀-èdè yìí ṣe rí nígbà kan padà. Nílùú Adó-Èkìtì, Abíọ́lá Ògúnmóyèlá fún ìròyìn NTA.